Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́sì lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn tòní tó jẹ́ tọjọ́ 24 oṣù kẹta ọdún 2022. Àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ tí ń sìnrú ìlú ilẹ̀ Nàìjíríà ti pàrọwà fáwọn obìnrin tàbọ́kùnrin eléyìí tí wọ́n ń lọ fún ìsìnrú ìlú láti padà sí ìlú abínibí olólùfẹ́ wọn. Ìyálọ́mọ kan ṣekú pa ọmọ rẹ̀ pẹ̀lú oògùn eku. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ń fìdánilójú hàn dé nípa owó oṣù tó yáàyè fáwọn ọlọ́pàá. Gómìnà ìpínlẹ̀ Ebonyi sọ wípé òun tó tú àṣírí Pius Anyim lórí ìwà àjẹbánu rẹ̀. Ọba àlàyé kan nípínlẹ̀ Ọ̀ṣun ló ti fọhùn sóde lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ò ṣe gbégbèsè tó yẹ kán gbé lórí ẹnìkan tó ṣekú pa ọmọ mọ̀lẹ́bí ọba àlàyé ọ̀hún. Àwọn tó jẹ́ ẹgbẹ́ kan lápá àríwá ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti nawọ́ àtìlẹ́yìn sí ipò ààrẹ fún ẹkùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wa, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kán lè gbádùn tẹ̀ ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sán wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ tí ń ṣerú ìlú ńlẹ̀ Nàìjíríà, NYSC, òun ló ti ké sí àwọn tó bá ti ṣègbéyàwó láti padà sí ìlú ibi tọ́kọ wọn ń gbé láti lè lọ sìnrú ìlú níbẹ̀. Àjọ tó rí sọ̀rọ̀ àgùnbánirọ̀ ńlẹ̀ yìí ló ti ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí ló jẹ́ ara ọ̀nà tuntun míì eléyìí tí àjọ NYSC ń lò báyìí. Èyí ni wọ́n fi sóde nínú àtẹ̀jáde kan nílùú Àbújá látọwọ́ alàgbà Emeka Mgbemena, níbi tó ṣàlàyé pé ńṣe ni ó ṣe pàtàkì láti ṣe èyí tí wọ́n sì fi àǹfààní orí ọ̀fẹ́ náà sílẹ̀. Àwọn aṣàlàyé àwọn ọ̀nà àlàkalẹ̀ láti tẹ̀lé léyìí tó túmọ̀ sí wípé olúkúlùkù wọn tó bá fẹ́ padà sí ìlú ibi tí olólùfẹ́ rẹ̀ ní ọkọ rẹ̀ ń gbé láti lè sìnrú ìlú níbẹ̀ nílò láti ṣàfihàn ìwé ẹ̀rí ìgbéyàwó wọn léyìí tí wọn yóò lẹ̀ papọ̀ mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mìísọ láti lè fi gbé wọn takọ́sọ́ lọ sí ìlú ibi tí ọkọ irú ẹni bẹ́ẹ̀ bá wà. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé síwájú sí pé ẹnikẹ́ni tó bá wá parọ́ tó lọ ṣe ayédèrú ìwé ìgbéyàwó eléyìí tó lò ni wọn yóò fà lé àwọn agbófinró lọ́wọ́ tí yóò sì jó lamba pa níwájú òfin. Ìyálọ́mọ kan ló ṣekú pa ọmọ rẹ̀ jòjòló. Ìròyìn fi yé ni pé ọmọ 20 ọdún kan tó jóbìnrin tó lóyún tó bímọ kan ló ṣekú pa ọmọ rẹ̀ ọmọ ọjọ́ 3 lẹ́yìn ìgbà tó bí tán pẹ̀lú oògùn ikú. Ìròyìn fi yé ni pé Amina Umar ó ní ó kọ ọkọ rẹ̀ sílẹ̀ eléyìí tí ó jẹ́ ọmọ ọdún 22 látàrí pé ọkọ òun ti sọ wípé òun ò ní í ṣe àtìlẹ́yìn fún un lórí ọ̀rọ̀ ọmọ náà, àmọ́ tó sì wá padà ra oògùn eku tó fi ṣekú pa ọmọ ọjọ́ kẹta. Lọ́wọ́ kan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ṣàlàyé pé àwọn ti ráwọ́ tó. Bákan náà ni àwọn tí ń gbègbèsẹ̀ tọ́lọ́rìn lórí ọ̀rọ̀ ẹ̀ láti lè jẹ́ kó náà jó lamba pa wájú òfin lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ lọ ra oògùn eku ṣekú pa ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ tún dé sáyé léyìí tán ní ojú tó kù yẹ ká tó. Lọ́wọ́ kan náà ní kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ló ti ìyẹn nípínlẹ̀ Adamawa ló ti pàrọwà pé ó yá kí wọ́n tètè gbé takọ́sọ́ lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ àti ìwádìí ní ìpínlẹ̀ náà kó lè di pé wọn yóò wádìí ọ̀rọ̀ ẹ̀ délẹ̀délẹ̀. Ìròyìn ti fi yé ni pé ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá sì ń fọwọ́ gbóyà fọlọ́nṣẹ̀rí wípé ń ṣe ni àwọn ọlọ́pàá yóò bẹ̀rẹ̀ sí gba owó tó nítumọ̀ báyìí lówó oṣù wọn. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Baba òun ló fìdánilójú eléyìí hàn ní pé jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà làwọn tó jẹ́ ẹni.
Tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá yóò bẹ̀rẹ̀ sí máa gba owó oṣù tó dúró re báyìí. Ó ṣàlàyé pé gbogbo ètò ló ti ń tò pẹ̀lú ohun tí òun àtààrẹ Muhammadu Buhari ti sọ tó ń ti ìbuwọ́lù léyìí tí wọ́n ní yóò tó gbéra sọ lẹ́yìn ọ̀ṣọ́kà. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ̀ka tí ń ṣèwádìí ààtò àti ìbójúwo ohun tí ń lọ, ìyẹn Johnson Babatunde, òun ló fi ìdánilójú yẹn dé pé Usman Baba ti fìdí ẹ̀ múlẹ̀ nílùú Èkó ńgbà tó tún ṣàbẹ̀wò sí àwọn ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà rẹ̀pẹ̀tì, bẹ́ẹ̀ ni wọn ò wò lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá nítorí ìgbáyégbádùn wọn náà ṣe pàtàkì tó sì gbọ́dọ̀ jẹ́ tó dúró re. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó Abíọ́dún Alábí náà gbóṣùbà ràbàǹdẹ̀ fọ́gàá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí fún akitiyan àti ìlérí tó ń ṣe tó ń ti bí ṣe ń ṣiṣẹ́ láì ṣojo nípò. Lọ́wọ́ kan náà, gómìnà ìpínlẹ̀ Ebonyi, ẹni tí í ṣe David Umahi, òun ló ti fọ̀ sóde tó sì ṣàlàyé pé òun ṣe ni òun yóò tú aṣọ aṣòfin Ayim Pius Ayim látàrí wípé ń ṣe ni ó máa ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ ìṣèjọba tó bá wà ń pò. Ìṣèjọba ìpínlẹ̀ Ebonyi ló wá ń fìdánilójú hàn dé pé aṣòfin tẹ́lẹ̀ rí tó jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ńgbà kan rí, Ayim Pius Ayim, òun lòun ó ṣí aṣọ ẹ̀ tí òun ó sì tú àwọn àṣírí ìkọ̀kọ̀ rẹ̀ síta lórí àjẹbánu eléyìí tó ní. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde látọwọ́ kọmíṣánná tó wà fún ìsọfúnni àti ìlanilọ́yẹ̀ aráàlú nípínlẹ̀ náà, ìyẹn Honourable Barrister Orji Uchenna Orji, léyìí tó ní ń ṣe ní aṣòfin tẹ́lẹ̀ rí ọ̀hún ti lo àwọn ipò rẹ̀ nílòkulò pẹ̀lú bó ṣe lo ọ́fíìsì láti kó owó ìlú mì bí kàlùkọ̀lù tó sì hùwà àjẹbánu. Kọmíṣánná ọ̀hún wá fi ẹ̀sùn ọ̀hún kan tó sì ṣàlàyé pé ń ṣe ní àwọn ìwé ẹ̀sùn kan eléyìí tí wọ́n fi tako David Umahi tó jẹ́ ti ìpínlẹ̀ Ebonyi lójú tó kù díẹ̀ káàtó tí kò sí lóòótọ́ olókanná, tó sì ní kò sẹ́yìn ẹni tí í ṣe Ayim Pius Ayim eléyìí tí wọ́n fẹ́ dojú ìjọba bolẹ̀ ní ìpínlẹ̀ náà, tí wọ́n sì ti ní àwọn yóò tó ṣàgbétẹ̀ síta báyìí. Lọ́wọ́ kan náà, ọba aláyé kan pínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí í ṣe Arágbìjì ti Ìrágbìjí ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Ọlábòmí, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ pé ń ṣe níléeṣẹ́ ọlọ́pàá ń dọwọ́ bo ara wọn léyìí tí wọn ò sì fẹ́ fẹ́ni tó yẹ kán fi jófin jófin lórí bí wọ́n ṣe ní ọlọ́pàá kan ṣekú pa Saheed Ọlábòmí tó jẹ́ ara mọ̀lẹ́bí ọba aláyé náà, tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Wọ́n ní ọlọ́pàá kan ló yìnbọn fún un lórí ní agbègbè súnkẹrẹ fàkẹrẹ kan tí ń bẹ ní Òkè Onítì nílùú Òṣogbo lọ́jọ́ 27 oṣù keje ọdún 2021 nìkan bí aago 5 rọ̀lẹ́, àmọ́ tó jẹ́ wípé wọn padà rí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ yọ. Ìròyìn fi yé ni pé Sergeant Adamu Garba ní ọlọ́pàá ọ̀hún eléyìí tó yìnbọn pa. Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn sọ, Ọba Ọlábòmí ló ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn nígbà tí ó wá sí ààfin rẹ̀ ní Ìrágbìjí. Níbẹ̀ ló ṣàlàyé pé lẹ́yìn ìgbà táwọn ti ṣe àyẹ̀wò eléyìí táwọn dókítà máa ń ṣe tí wọ́n ti ṣe tán, tó sì ṣàfihàn wípé ń ṣe ni ọta àbọ̀ ọlọ́pàá ló ṣekú pa, ló jẹ́ pé ọlọ́pàá sì ń dọwọ́ bo ìṣẹ̀lẹ̀ náà síbẹ̀ tí wọ́n sì gbé ìgbésẹ̀ kan gbogbo. Lọ́wọ́ kan náà ni ọba aláyé ọ̀hún wá bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ kí wọ́n lè yọ àwọn kàńdánù rẹ̀ sínú iléeṣẹ́ ọlọ́pàá kúrò nítorí ojú ohun tó buni kù. Ó tún rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari wípé kó tètè gbà wọ́n sílẹ̀ kúrò lọ́wọ́ irú ìwà pálapàla eléyìí tí wọ́n hù tí wọ́n sì ṣekú pa Saheed Ṣọlábòmí eléyìí tí ó jẹ́ra mọ̀lẹ́bí ọba aláyé ti Ìrágbìjí, léyìí tó ní ojú ohun tó kù díẹ̀ káàtó, tó sì ní kódà àwọn ọlọ́pàá wọn ò gbégbèsè kọ́mọkúgbò. Lára akitiyan tí oníròyìn náà gbé láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn SP Yẹmisí Ọ̀pálọ́lá, òun ni kò gbé ìpè rẹ̀ lásìkò tí wọ́n ń pè é. Bákan náà ni kò fèsì padà sí àtẹ̀jíṣẹ́ eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí i. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ tí wọ́n jẹ́ bíi 55 tí ọ̀rọ̀ gbọ̀kú léjọba ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, Ni wọ́n ti nawọ́ ara wọn sókè pé láwọn ìpínlẹ̀ 21 àti olúlẹ̀ yìí Àbújá làwọn ti ṣetán láti kọ́wọ́ ti apá gúúsù ilẹ̀ Nàìjíríà bí gbẹ̀kẹ́ ti fọwọ́rọ̀ lé lórí ipò ààrẹ tọdún 2023. Wọ́n ṣàlàyé pé àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọ̀hún ṣetán láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n láti ní àkóyawọ́ tó ń ti pínre láàrin ìdájọ́ òdodo eléyìí táwọn ń fẹ́, léyìí tí kò ní sí pé wọ́n farun apá kan dápá kan sí, tí wọ́n sì ti rọ gbogbo ẹgbẹ́ òṣèlú láti má ṣe mú ipò ààrẹ ní apá àríwá, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kí ipò ààrẹ wá sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ẹni tó bá tọ́ sí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde látẹnu agbẹnusọ ẹgbẹ́ náà, ìyẹn Abdulsalam Muhammed Kazeem, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú ìpàdé òròyìn kan eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ipò ààrẹ lọ́dún 2023 àti ipò orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló sọ wípé lóòótọ́ èdè wa lè yàtọ̀, ìmúra wa sì lè yàtọ̀ tó ń ti ìlànà ìṣe wa, ṣùgbọ́n ọ̀kan ṣoṣo sì ni wá lápapọ̀, tó sì ní ohun tó yẹni ló yẹni, ó yẹ kí wọ́n fààyè lẹ̀ fápá gúúsù náà láti lè dépò lọ́dún 2023. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìlédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kan mọ́ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́ àwọn kókó oníròyìn ọ̀hún kí n tó máa lọ. Mo ti kà á fún yín o wípé àjọ NYSC tó jẹ́ ti àwọn àgùnbánirọ̀ ilẹ̀ Nàìjíríà ti sọ pé ààyè ti wà fáwọn obìnrin tó bá fẹ́ lọ sìnrú ìlú nílùú ọkọ wọn. Ẹ̀rọ kan náà mo tún mú wá fún yín wípé ìyálọ́mọ kan ṣekú pọ́mọ rẹ̀ pẹ̀lú oògùn eku. Ẹ̀tún rí gbọ́ wípé ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà fi dánilójú owó oṣù tó yááyì hàn dé fáwọn ọlọ́pàá láìpẹ́. Mo tún kà á fún yín pé ìjọba ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ń ṣèlérí láti wọ́ Pius Ayemu síta nípa ìwà àjẹbánu ẹ̀. Mo tún kà á fún yín pé ọba aláyé kan pẹ̀lú Ọ̀ṣun ló ti sọ wípé ṣe lọ́lọ́pàá ń dọwọ́ bora wọn tí wọn ò sì fa ẹni tí ó ṣekú pani sóde pẹ̀lú ìfìyàjẹni. Lọ́wọ́ kan náà mo kà fi bí àwọn ẹgbẹ́ kan lápá àríwá ni wọ́n ti nawọ́ sókè pé àwọn ń ṣàtìlẹ́yìn fún apá gúúsù ilẹ̀ Nàìjíríà kó lè nípò ààrẹ lọ́dún 2023. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà, ká fi eré pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.